Wọ́n ti ní àwọn army ti débẹ̀, àwọn army àtọlọ́pàá ti débẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní ní àárọ̀ àná, àwọn Àmọ̀tẹ́kùn mú 16 nínú àwọn bandit yẹn nínú igbó.
Ní àárọ̀ àná àbí ní àárọ̀ on the 31st?
Yes, ní àárọ̀ 31st, wọ́n mú 16 pẹ̀lú weapon. Wọ́n kó wọn lọ. So, náà wọ́n wá reinforce wọn lálẹ́ ẹ̀sìn, wọ́n rò pé police station báyìí náà wà, so but kò sí, unfortunately kò sí wọn ní police station bẹ́ẹ̀, wọ́n gbé wọn ti kó wọn lọ sí Àkúrẹ́. So police station ẹbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀rọ tó léjò gbogbo ẹ̀, but àti mọ iye àwọn èèyàn tí tó bá bẹ̀ lọ́n sí, but àwọn mo ti ní a lot of video nǹkan tí wọ́n jó, mọ́tò, ilé tó ń jó tó pọ̀ lọ rẹpẹtẹ àti
Ṣé ẹ lè send nọ́mbà èèyàn kan sí mi ní ìpele tí màá lè tílẹ̀ bá mọ́, tí màá lè pè kí n interview ẹ̀?
Màá send ẹ̀ sí brother mi gangan.
Ok, kẹ́ sọ pé ẹ sọ, ẹ kọ́kọ́ jẹ́ òye mọ̀ pé ẹ máa send nọ́mbà bàbá Èkìtì sí, so màá lè send ẹ̀ náà sí ọmọ, màá lè send ẹ̀ sọmọ lúkà náà. So ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan sir, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé sà. Àpò ọdún náà.
Ẹ sà. Hey. Àti kó fánlẹ̀ ifá ti ń ṣe ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá on the 20, ṣe ní o ṣe 20 ní 29 ni mo ti ń pariwo ẹ̀ sí 30 sí 31st ìyẹ́ àná pé ohun tójú wa rí ní 2025, ẹ má mà jẹ́ kójú wa ó tún rí i ní 2026. Bàbá mi Ìgè Solomon, adára fún yín, ojú òní tì yín. Mi ò lè sùn, mi ò lè sùn. Ẹ̀gbọ́n tó sọ ọ̀tọ̀ ní 39 tí wọ́n mú, wọ́n ní ní àárọ̀ àná, 31/12/2025, wọ́n mú 15, wọ́n mú 15 nínú wọn. Bí Àkúrẹ́ náà kó wọn, àwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ọlọ́pàá náà ló mú wọn. Àwọn la fi sọ wípé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, the way the Àmọ̀tẹ́kùn operate in Yorùbá land, wọ́n fi ń gba ìbọ̀dé fún ìran Yorùbá ni. Wọ́n wá lọ reinforce wá. Ńgbà tán reinforce wá, wọn kì í ṣe Àmọ̀tẹ́kùn náà wá ń kọlu gbogbo ilé tó wà ládùúgbò àti police station. Níjọ́ wo ni Yorùbá máa gbára wa? Níjọ́ wo la fẹ́ bọ́? Àwọn tó múra, mo fẹ́ lọ ké Happy New Year ní ṣọ́ọ̀ṣì, àdúrà tí mò ń gbà ní kí tó bá tẹ̀ jẹ́ pé dúkìá ló ìbá lọ, kẹ́mi mọ́ bá lọ, èèyàn sì lè lórí ọ̀fẹ́ kó ṣiṣẹ́ dúkìá mi. Ṣùgbọ́n tí kinní tó ń pè ní ẹ̀mí ẹ̀ bá ti já fò, tó yọ fò kúrò nínú body, kò láti ṣe mọ́. La fẹ́ ń pariwo fáwọn àgbààgbà lẹ̀ yóò tán ya ọ̀dájú. A pariwo títí títí tí lọ́dún tó kọjá pé ohun tí rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú wa rí ní ọdún tó kọjá, ẹ má tún jẹ́ kọ́dún ojú wa ó rí ní 2026. Today on the first, a wà ní òru 1st January 1, 2026. Àwọn ará bíbá ẹ̀ ṣe wa mọ́jú 31st on the first. Aago 2 ló fi lọ lù. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, wọ́n ní wọ́n jólé, wọ́n jó mọ́tò, wọ́n jó police station. Ní tílẹ̀ bá mọ́, àdúrà tá à ń gbà ní kíkẹ́ mi ò mọ̀ bá lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níjọ́ wo lẹ máa dákẹ́ dà? Níjọ́ wo lẹ máa dákẹ́ dà? Ẹ wo ohun tí Fúlàní tún fi welcome wá sí 2026, torí pé àwọn àgbà títí wa Wọ́n sùn fún wọn falala. Apariwo lọ́dún tó kọjá, Gumi ò ń ṣe ẹni tó yẹ kó máa rìn káàkiri. Tó bá tún dọ̀la báyìí, tí Gumi bá ló ń bọ̀ ní Ìbàdàn, àwọn ọmọ àlè tán pera wọn ní mùsùlùmí, àwọn mùsùlùmí òfò tí wọ́n ṣe jẹ̀ ní ọmọ Yorùbá, kì í ṣe àwọn mùsùlùmí jẹ̀ ní Yorùbá gangan gangan o. Àwọn jẹ̀ ní Yorùbá kan wà tó jẹ́ mùsùlùmí tí wọn ò jẹ́ kí ẹ̀sìn yẹ kó yí ọpọlọ wọn dànù. Àwọn wèrè kan wà láàrin wọn tí wọ́n tún jáde síta tó tún defend Gumi, tí ń pa ìran wọn bí ẹni pẹ́já. Tó bá tún dọ̀là, tó bá tún lóun bọ̀ ní Ìbàdàn, wọ́n á tún welcome ẹ̀, wọ́n á ló wá deliver lecture ni, lecture tí àrí sheik kankan ní ilẹ̀ Yorùbá kó máa deliver. Ẹ wo ohun tó fi welcome wá sí 2026. Ẹ̀yin ọmọ Ondo State, ẹ̀yin ọmọ Ọ̀wọ̀, ẹ̀yin tìpele, ẹ̀yin tàkókó, ṣé bá a ṣe tún máa wòran rèé? Kí la fẹ́ ṣe fáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí? Kí la fẹ́ ṣe fáwọn ọba ilẹ̀ Yorùbá? Àwọn orí adé tí ń wò wá tán tán nígbà kan lọ́rùn, àwọn bàbá wa ní ẹ̀yin ọmọ ẹ̀yà ẹ lọ gbẹ́mu wá lóko ká fi jẹran. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dá? A sọ fáwọn bàbá yẹn pé we have already have the solution. Ẹ gbé security ilẹ̀ Yorùbá fún Sunday Ìgbòho tọ́lọ́run ọba mi fẹ́ lò fún wa. But àwọn bàbá wa sọ pé rárá, pé ìtàn pa nínú wa ò tí ì tó. Mo rí ṣé mọ́ríàmọ́ ọmọ kìnnì kan Oyènúgà àbí? You are welcome, ìyá mi, happy new year. Gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ sí bíbá yìí, àdúrà tí mò ń gbà ní kí Nàìjíríà ò má dé bá yín. Tí Nàìjíríà bá kọlù yín ní ìṣẹ́jú kan, ẹ̀ ń mọ̀ pé àwa tá à ń pariwo akọ́ṣẹ́ là ń ṣe ló yẹ kí gbogbo àjọ jáde síta ká kẹnu bo àwọn bàbá yìí, ká bi wọ́n léèrè pé kí léèrè ìdí tẹ́ ẹ̀ fi jáde síta. Ṣé ẹ̀ ń sọ fún wa wípé èyí tí Fúlàní pa tán pa nínú ayé Yorùbá pé kò tíì tó, lẹ́fi dákẹ́ lẹ́fi ń wòran lóró lọ́dún Èkìtì á ní lóró lọ́dún lọ́dún tuntun. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, etí yín ò ní gbọ́rọ̀ yín ìbànújẹ́ ní 2026, torí ẹ gbìyànjú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílé lájò, àwa tá a wà ń lé, wọ́n ní kì í dọwọ́ ẹni kó bàjẹ́. Láfi ní pé tó bá ń tẹ̀ wá, ẹ má jẹ́ àtànra wa. Àwọn tó ń parọ́ fún wa pé àti gba Ìdànrè State, ọmọ olókè méjì state, àti gba Old Ọ̀yọ́ State, àwọn wá dà lẹ́nìí tó ń gbé wa gorí apẹ̀rẹ̀, tó ń gbé wa gorí ẹṣin, tó ń lùlù fún wa, jẹ́ káre lé òwá jọba, táwa náà dẹ̀ ń jó. Àwọn tó dẹ̀ ń lùlù jẹ́ káre lé wá jọba yìí, àwọn ò sí ń tòsí, ọmọ wọn ò sí ń tòsí, aya wọn ò sí ń tòsí, ọkọ wọn ò sí ń tòsí. The majority of us àdẹ̀lú làákàyè wa pé ká ṣera wa lọ́kàn, ká jókòó pé ṣé bó ṣe ń ṣe ìṣó lè rí bẹ́ẹ̀ ṣá. Wọ́n ti tún welcome wa sínú ọdún tuntun ní ìpele l'Ondo State. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, mo mọ̀ mọ̀ pé wọ́n ní o pé àwọn fìjìláńtẹ́, àwọn Àmọ̀tẹ́kùn ló mú 15 lára àwọn bandit yẹ ní àárọ̀ àná.
Nígbà tó dọwọ́ alálẹ́ ní nǹkan bíi 11:30, àwọn náà wá yadé padà. Mo sọ fún yín, mo ní ládùúgbò bíi tí mo wà yìí, bí ọ̀sẹ̀ 2 tó kọjá lẹ́yìn, àdáná fi ń lé àwọn èèyàn kiri ń bẹ̀, táwa náà jáde tì wọ́n. Òun lọ̀pọ̀lọpọ̀ nínú wa fi di security àpàpàǹdodo lápínra wa sí yẹ́lẹ́yẹ́lẹ́, because tẹ́ bá ti lè attack wọn níbi kan, tẹ́ ẹ jẹ́ kán lọ, wọ́n sì ń padà bọ̀. A sọ fáwọn bàbá wa, it is because they have money láti mọ odi security yí ara wọn ká. Me and you that no have that money, wọn àrí títí wá rò láfi ní ẹ fún ìran Yorùbá láàyè. That solution tá a ní, ẹja rí lò. Ọmọ Adéyẹmọ tó ní ẹ má pa ìran mi mọ́, give this man a chance. Ṣùgbọ́n ẹni ń parọ́ fún ìran Yorùbá ní Yorùbá ń tẹ̀lé lẹ́yìn jù. Ẹni ń parọ́ fún ìran Yorùbá, béèyàn kan bá délé ní bó bá lóun lọ́mọ, ó lọ́mọ ogun 2 billion, àátún máa rọ́ yẹ́ẹ̀tì lẹ́yìn àwọn akànpọ̀pọ̀ ìyà lásán that no have record. Ẹja tèrò wa pa o, ẹ̀yin àgbà, ẹ̀yin ọmọdé, ẹja tèrò wa pa. Ní ọdún tá a wọ̀ 2026, Operation Fire for Fire ló yẹ ká fi ṣe. Operation Say No to Bandit in Yorùbá land, Operation Ojúlálá kan fi mí sọ́rí, Operation Ojúlálá kan fi mí sọ́rí. Enough is enough. La fi ń sọ fáwọn bàbá wa pé àkókò tó, ẹ mú ọ̀bẹ kẹ́ ẹ pín kínní, kóníkálukú máa kó títí ẹ lọ. Ní ìgbà kan ní ilẹ̀ kóòtù òjíire tá a wà yìí, òru àyájọ́ yìí ni wọ́n máa ń rìn mọ́jú ni. Àwọn kan máa dé láti Ìbàdàn lálẹ́ yìí, tó jẹ́ pé iyán táwa bá gún láàárọ̀ kùtù ń bíbá, àwọn tó ṣẹ̀dí ló máa jẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti kí Happy New Year tán nìbàdàn, wọ́n á máa gbá fọ́ jíbọ̀ lẹ́kìtì, lóńdó. Àrìnmọ́jú ni, àrìnmọ́jú, torí ní nǹkan bí aago bíi 6 ẹ ti máa gbọ́ po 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 iyán ni. Ẹ̀kẹ́ dédé rí pé wọ́n park mọ́tò, wọ́n wọlé ni. Àgbà wo lẹ́dí àṣẹ àwáṣẹ̀ ń bọ̀ ni. Ṣàtúlẹ̀ rìn lénìí? Ṣé àwọn àlejò ọ̀ràn tá a gbà, ṣé wọn ò ti dọ́kọ́ mọ́ wa nígbà? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ilẹ̀ Yorùbá, the senator, the rep, ẹ wo ohun tó fi welcome wá sínú 2026 o. Ẹ wo welcome address, the bandit for the Yorùbá peoples. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kọ́dún yìí ó yàtọ̀. Ẹ jẹ́ kí ìran Yorùbá ó jèrè yín ní ọdún yìí. Ẹ jẹ́ kí ìran Yorùbá ó lè péjọpọ̀ kan súre fún yín ní ọdún yìí. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ tèrò ara yín pa. Ìlú ń jòrò mọ́ yín lórí. Ẹ fi ìjà èmi làgbà, èmi lẹ̀gbọ́n, ẹ fi ẹ́ lẹ̀. Gbogbo wa pátápátá pátápátá, tó fi dé Ìlọrin, dé Ògùn, dé gbogbo ẹ̀, la mọ̀, la mọ̀ orísun bíi tí gbogbo wa ti ṣẹ̀ wá. Wọ́n ní kì í burúburú kí bàbá ló dọwọ́ ọmọ òun lọ́rùn. Ẹ fìjà àgbà ńlẹ̀. Èyí tá a torí ẹ̀ tá a yàn yín sí ipò tẹ́ fi di ọba lé wa lórí, òun ló yẹ kẹ́ ẹ mú gbọ́. 2026, we don't want to entertain èmi làgbà. Ẹ tòlú, ẹ jẹ́ kí ìlú ó túbà kó túṣẹ́ ni. Ẹ ṣeun tó tọ́ tára máa fi tó nílé tó máa fi àlejò. 2026 yìí, ọba kọba tó bá ṣe mọ̀nàmọ́ná, à á lọ sórí orílẹ̀ ilẹ̀ Yorùbá, a máa gbèrú ọba bẹ́ẹ̀ ṣépè. Kò sí mọ́dárí kan tó lérò torí ó ti jẹ èèwọ̀.
Ó ti lòdì sí àwọn onílẹ̀. Ọba tán máa ń ta ẹ̀jẹ̀ ọmọ káàárọ̀ oòjíire, tí bandit ń ta ẹ̀jẹ̀ ọmọ káàárọ̀ oòjíire ńlẹ̀ lójoojúmọ́, tó ń ṣe bíi pé kò kan òun, tó lejú kókókókókókókó, tó tẹ́ pé ìjà àgbà ní í jà kiri, ìran Yorùbá máa gbé ṣépè. Àábùlẹ̀ káàárọ̀ oòjíire á fi gbé ṣépè nínú ọdún 2026 yìí. Ẹ wá bóyá ẹ̀yin lẹ́ nílùú, bóyá aráàlú ló nílùú, kẹ́tẹ̀tẹ̀ tèrò ọkàn yín pa. 2026, èyí tí ń bẹ lẹ́nu ọmọ Yorùbá á fi gé ọ̀pọ̀lọpọ̀ ọba jẹ́. Ọba tí ò bá ti ṣe ọ̀nà tí ààbò máa fi dúró déédéé ní ilẹ̀ Yorùbá, ọba tí ò bá ti pèrò àlàáfíà fún ìran káàárọ̀ oòjíire, ọba tó jẹ́ pé ìwà ẹ̀ àti ìwà àwọn olóṣèlú kò sí ìyàtọ̀ nú ẹ̀. Bọ́ba ṣe ń kọ́ ọmọ lọ sílùú òyìnbó ni àwọn olóṣèlú ń kọ́ ọmọ lọ sílùú òyìnbó. Òun ni ò jẹ́ kí ilẹ̀ káàárọ̀ oòjíire ó jẹ́ nǹkan kan lójú yín. Ọdún yìí máa yàtọ̀. Ẹ wá wo ohun tó fi welcome wá sí 2026. Ṣe ló yẹ ká máa kíra wa pé happy new year, kémi máa béèrè pé nǹkan ọdún mi dà, nǹkan ọdún mi dà, kẹ́yìn máa sọ pé bàbá Èkìtì, send the account number ẹ̀, send the account number ẹ̀. N tó yẹ ká máa bára wa ṣe nìyẹn, pé a dúpẹ́ pé a rí òpin 2026 bó ti le tó, pé 2026 yóò tù wá lára. Ẹ wo ohun tó fi welcome wá sínú 2026 nígbà táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dákẹ́. Bí Trump ṣe ń ju àkàrà lọ́hùn-ún, Májàsọ́lá sọ wípé ilẹ̀ Yorùbá náà ń sá wá o, ilẹ̀ Yorùbá náà ń sá wá o. Ní Ondo State yẹn ní ìjẹta, ó ti di ìjẹrin náà, wọ́n mú 39. Bàbá yẹn confirm lẹ́ẹ̀kan pé wọ́n mú another 15. Àwọn wá padà wá, wọ́n ti jó ọ̀pọ̀lọpọ̀ ilé, wọ́n ti jó ọ̀pọ̀lọpọ̀ mọ́tò. Àjò wọnú wọn di wá ní January ni, torí pé àwọn bàbá wa dákẹ́. Ààrò tó bá tutù sẹ́lẹ̀ ẹ̀dìyẹ máa ń sàbá sí. Àwọn àgbàjọ wọn àná wọn dẹ̀ ní ikán pọwọ́pọ̀ ikán mọ́lé. Nígbà tí ikán mọ̀ pé ẹnìkan àjòjì ọwọ́ kò gbẹ́rù dórí, wọ́n ya para wọn pọ̀, wọ́n pọwọ́pọ̀, wọ́n mọ́lé. Èèyàn kan wá fún yín àti gba orílẹ̀ àti State of Ìdànrè, wọ́n gbé wa ní gógó abẹ́yìn abẹ́ bá ṣẹ̀yìn ọmọ òde òní, àtẹ̀sí ń gbájì tẹ̀lé wọn lẹ́yìn. Ikú dẹ̀ ń pọ̀ ọmọ Yorùbá lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, inú Fúlàní dẹ̀ ń dùn. 2026 ẹ̀ ṣe já tèrò ara wa pa. 2026 ẹ̀ ṣe já pọ̀ ọ̀dọ̀fóró inú wa, ọ̀dọ̀fín wa, ká túbọ̀ ká wo ibi tá a ti ṣubú gẹ́gẹ́ bí Májàsọ́lá ṣe sọ lẹ́ẹ̀kan, ká tún wo ọ̀nà tá a máa gbégbà. 2026, ká dá irọ́ mọ̀, ká dẹ̀ dá òtítọ́ mọ̀. Happy New Year, bàbá mi, you are welcome. 2026, ká dá irọ́ mọ̀, ká dá òtítọ́ mọ̀. 2026, ká kọ̀yà, ká bá lè rèrè ilẹ̀ wa jẹ́. 2026, ká kọ̀ pé a gbọ́ ìròyìn ìbànújẹ́ mọ́, pé ìròyìn ayọ̀, ìròyìn àlàáfíà. We no allow Fulani, we no allow bandit again to kill us like a chicken. Wọ́n ní búburú ká máa ra ìgbà padà torí búburú ọjọ́ tó fún ìyẹn ni pé ọjọ́ kọ̀ọ̀kan ló ní búburú títí ẹ̀. Ká dìde pé operation fire for fire. Wọ́n ní jẹ́jẹ́ mi ni mo jòkó kì í fọrùn yín láyé àtijọ́. Ṣé àwọn tó ń lọ ká mọ́lé ní on the 31st stroke on the 1 yìí, ṣé wọ́n kọjá àyè wọn ni?
Àwọn Àmọ̀tẹ́kùn alábọ̀ ẹ̀kọ́. Ṣé bandit wa mọ yín tẹ́ wá tó wá bá yín lé, ṣé wọ́n á dòfà yín lé ọlọ́pàá lọ́wọ́ ní àbí pípa kọ́kọ́ náà ń pa yín? Wọn ìwà lọ hand over fọlọ́pàá tán dẹ̀ ń ṣe àwọn èèyàn yín ní ṣùtá. Ẹ rí pé màá yẹn ló ní wọ́n bá wọn pẹ̀lú ìbọn AK-47. Ká pariwo àtọ́ba àti joyè ìlú tó bá ti attack èèyàn, táwọn ará bíbẹ̀ bá ti attack èèyàn, ká lọ lẹ̀kọ́ mọ́ palace ọba ọ̀hún. Táráàlú bá fọ́ gbogbo gíláàsì tó wà ń bẹ̀, ọba gáàmà pé yẹ èso dójú ẹ̀ pé we refuse to lose ourselves again. Gbàyẹ wọn máa mọ̀ pé we are that solution tí wọn ò fẹ́ lò, wọ́n á lò tipátipá. Àbí kì í ṣe gbogbo tọ́mọdé yẹn máa ń sọ láti 2021 kí tó wọ́n lọ attack ilé ẹ̀, ṣé kò tí ń ṣe ń sìn pé ẹ má jà dúró dìgbà tí wọ́n máa fi AK-47 ká wa mọ́lé, tí wọ́n máa fọ àdá bẹ́ orí ọmọ Yorùbá tí ò dẹ̀ ní sí kankan tí ò ṣẹlẹ̀? Ṣé kò tí ń ṣẹlẹ̀? Ẹ̀yin àgbà Yorùbá, ṣé kò tí ń ṣẹlẹ̀? Gbogbo tí Sunday Ìgbòho sọ, ṣé kò tí ń ṣẹlẹ̀? Alọ́kọ́lé à ń fọwọ́ kómi, mò ń tẹnu mọ́. Níbo làwọn àgbàlẹ̀ Yorùbá wà? Kí làwọn àgbàlẹ̀ Yorùbá ń wò? Ẹ̀ṣẹ̀ wo ní ìran káàárọ̀ oòjíire ṣẹ̀ yìí? Contract wo lẹ fi Yorùbá sign lọ́dọ̀ Fúlàní? We want to know. Tó bá jẹ́ ọmọ Yorùbá ló ń bá wọn jà, pápápá ẹ ti dàbò bo ọ̀dọ̀ wọn. Tọmọ Yorùbá kan bá lóun fẹ́ lọ revenge padà, gbé wọn tẹ́ bá ti mú ẹ sọ sínú gálò. Àwọn lórí ọ̀fẹ́ àti wá revenge. Ẹgbẹ́, ṣé revenge ni ká pè é ní nígbà téèyàn wà nílé bàbá ẹ̀ tó jókòó jẹ́jẹ́? Ṣé ìran Yorùbá lè máa ṣe bó ṣe wù wọ́n nínú igbó wọn lórí pápá wọn, torí pé wọ́n mú 15 láàárọ̀, àwọn wọ̀nyí dèdè lẹ́gọ̀ọ́ alẹ́, wọn àti ẹ̀ lọ sí pé àwọn fẹ́ lọ sí police station kan lọ wádìí, wọ́n dáná bolẹ̀ ni. Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dáa? Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, níjọ́ wo lẹ fẹ́ jí lójú oorun? Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, níjọ́ wo, níjọ́ wo lẹ fẹ́ fòpin sí pípa ìdúnkokò mọ́ọ̀yàn lórí ilẹ̀ bàbá ẹni? That solution that we have, Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, níjọ́ wo lẹ fẹ́ ká jèrè Sunday Ìgbòho tí aburú òfin ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́? Ṣé kìí ṣe pé àyè bẹ̀rẹ̀ lọ́dún 2026? Níjọ́ wo lẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá fẹ́ jí lójú oorun? Níjọ́ wo lẹ fẹ́ jí? Èló ni contract tẹ́ fẹ̀mí ọmọ Yorùbá sign? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ìtàn tẹ́ ń kọ yìí, ìtàn tó lágbára ni. Tẹ́ ẹ jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá tá ń pa Yorùbá lọ́tún, tó ń pa Yorùbá lọ́sì, and we have solution. Ẹ járí solution ń lò. Kí ló fi le koko tó jẹ́ pé àti tú Sunday Igboho sílẹ̀ kó rìn kó yan falala falala láti dojú ìjà kọ àwọn tí ń pa wá káàkiri yìí, kí ló dé tó fi jẹ́ ìṣòro fún yín sà? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dákẹ́, ẹ̀ ń wòran. Ok o, ṣùgbọ́n ní 2026, ìran ọmọ káàárọ̀ oòjíire a kọ̀ láti kú ikú ẹlẹ́yà látọ̀dọ̀ Fúlàní láṣẹ Olódùmarè. Ẹ̀yin ará ìlú Ìpele, ẹ jí o. Tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá lè yàn bẹ́ẹ̀, ẹ bá mi send program yìí sí wọn, kàn jí, kàn má ṣe sórun àsùnpìyè.
Wọn ní tójú oorun dójú ikú o. Ọdún yìí, ọdún ayọ̀ náà ni ó jẹ́ fún wa láṣẹ Olódùmarè. Mo tún kí yín pé ẹ káàbọ̀ sínú ọdún tuntun 2026.